Imagine tó bá jẹ́ pé igbó tọ̀dọ̀ tiwa, Fúlàní ló máa jíyàn gbé bọ̀ níbí báyìí nísìnyí. Fúlàní kò jíyàn gbé. Àbọ̀rọ̀ kò yẹ nísìnyí. Jíyàn gbé láyé la ṣe ń sọ pé ilẹ̀ Yorùbá kó dá dúró láàárín inú igbó leléyìí owó ṣe rí láàárín inú igbó until bàbá decide pé enough is enough. Ìyẹn ni the best option. Ọmọ Yorùbá, ẹ jí, ẹ má sùn. Ká ṣe kí ni? Ká jí, ká má sùn. Oorun ká sùn for 61 years, oorun yẹn ti wá tó gẹ́ báyìí. Oorun tá a sùn for 61 years, ó ti tó gẹ́. Àṣírí nínú oko leléyìí o. 61 years la fi sùn. Ẹ jẹ́ ká dá dúró gẹ́gẹ́ bí orílẹ̀-èdè, kí àwọn olóko náà lè lọ sóko. Bí Òkè Ògùn náà ṣe láti máa rí leléyìí, bí gbogbo state wa ní gbogbo local government bó ṣe láti rí náà leléyìí. But nítorí selfish interest àwọn ìjọba àtàwọn politicians àtàwọn international community, wọ́n ní Nàìjíríà máa grow. Níjọ́ ló fẹ́ grow after 61 years? Gbogbo tí bàbá Awólọ́wọ̀ ṣe, gbogbo ẹ̀ wọ́n destroy ẹ̀, wọ́n bàjẹ́. Àwa la kọ́kọ́ ní television before France. Pẹ̀lú pẹ̀lú ẹ̀, àwa nìyà ń jẹ jù. So èmi á máa fi àwòrán oríṣiríṣi wọ̀n níbikíbi tá a bá lọ ní gbogbo àgbáyé, kí gbogbo wa lè mọ̀ pé lótìtọ́ lódodo, kò síbi kan tó perfect, but tá a bá build ẹ̀, á perfect, á ṣiṣẹ́ fún gbogbo wa, á máa ṣiṣẹ́ fún ọmọ kékeré, á ṣiṣẹ́ fún àgbàlagbà. This is Koiki Media as we continue to ask our people to go and sign the petition and also continue to think about the Yoruba first so that we can have a better life, because Nigeria for 61 years is not going to work. As we continue to go round and show you more and more reasons that it can be done, and it can only be done if everybody get involved. Once again, Koiki Media, bringing the world closer to your doorsteps. Follow us on www.koikimedia.com and all our social media handles.